Òbésèré ń lè ti gbàgbé, ṣùgbọ́n èmi ò gbàgbé.
Àláǹkèrè.
Wọ́n á pè mí léré lọ sóńdó, èmi ṣeré ọ̀sán, Òbésèré fẹ́ ṣeré alẹ́. Nígbà tí èmi ń ṣeré ọ̀sán, Òbésèré dé, fẹ́ máa lọ sí hòtẹ́ẹ̀lì, gbogbo èrò dẹ̀ kúrò lójú agbo mi, wọ́n dẹ̀ tẹ̀lé Òbésèré.
Alangere o, alangere lètò.
Wá Pasuma, Malaika, Taye Currency, ti Ṣẹ̀fíù Àlàó àti Ẹ̀mí Àlùkò, mo lè pe gbogbo wọn pé ọ̀gá náà jẹ́ sí mi. Bábẹ́ ìlọ́run pé kí nìdí? Ẹ̀yin màmá ọlọ́sàn tó dùn, aláta súwẹ́súwẹ́, ẹ wò wọ́n, ẹ tún wọn wò, ẹ wà wọ wọn bó ṣe gún régé, ẹ jọ̀wọ́ ẹ má ṣe bá wọn dáṣà kí màmá lọ sẹ́ńpẹ́.
Àláǹkèrè.
Nígbà tó máa dá àpàlà sílẹ̀, wọn ò pè ní àpàlà. 1983 sí 2003, ọdún mélòó ni?
20 years.
Ni mo ti ń kọrin bọ̀, wọ́n ṣe tó mọ̀ mi.
Bóyá ló mọ ohun ojú rí, kọ́gbọ́n nínú ohun ojú rí. Aláǹgẹ̀rẹ̀ lètò, ètò kan ètò kan ní tó kórúkọ mẹ́rin pọ̀, ẹkúnkún mẹ́niyẹn ní.
Ṣẹ́yí daddy mi kọ́ ló ń jẹ́ Ìṣọ̀lá? Àwọn kọ́ ló ń jẹ́ Ìṣọ̀lá.
Àláǹkèrè.
Àkọ́kọ́ ń bẹ̀, tẹ́ bá gbọ́ record kan tí bàbá náà ṣe, ó ní: bí mo dúró, bí mo bá bẹ̀rẹ̀, lórin ń sọ sí mi lọ́kàn, tẹ́rẹ́tẹ́rẹ́ jìǹtẹ́ bóun yín ẹgbọ́ yingin lá yingin àgbàǹtóró oògùn tọmọ tàwo, tí ẹ bá ń gbé mi lórin tàbí àdán òbí mi nínú ààrẹ àyípadà o, aláré wẹ́wẹ́, aláré wẹ́wẹ́ bòrékè o, labalábá ń fira ẹ̀wẹ́ yẹ, kò lè ṣiṣẹ́ ẹyẹ olórin wẹ́wẹ́ o. Lọ́jọ́ tó rìn mí àwálé ayé, ó mú gángan lọ́wọ́, ó gba gbogbo lẹ́sẹ̀ o, ó gbé kẹríkẹrí bàbá ìlú lọ́wọ́, ọpọ́n ń dún òpó lọ́kànkán ètí ò ṣẹ̀kẹ̀rẹ̀ o, ẹ tún bá mi pè ṣẹ̀kẹ̀rẹ̀ o. Ibi tí mò ń lọ rèé. Nígbà tó máa dá àpàlà sílẹ̀, wọn ò pè ní àpàlà, ẹwẹlẹ ni wọ́n ń pe àpàlà.
Ẹwẹlẹ.
Nígbà yẹn, ìṣáná náà máa ń ta, kò tí ì sílù nínú orin.
Nígbà yẹn.
Nígbà yẹn, bí àwọn bàbá tiwa ṣe pa ìtàn yẹn fún èmi, ẹwẹlẹ náà ń pè.
Ẹwẹlẹ.
Ẹwẹlẹ. Ṣe rí ẹwẹlẹ yẹn, àwọn bàbá máa ń kọ orin, wọ́n á fi máa kí àwọn èèyàn, wọ́n á lọ fi máa kí àwọn olówó. Nígbà yẹn, kò sí microphone, kò sí nǹkan kan. Ẹnu ẹni tó bá ní high tempo voice ló máa ń jẹun nígbà yẹn. Ẹni tó bá ní low voice kò lè jẹun.
kò lè
Àwọn bàbá Haruna Ìṣọ̀lá ní high voice nígbà yẹn. Báyìí ló máa ń sọ pé wọ́n kọrin fún bàbá kan ní Abẹ́òkúta, àwọn bàbá Búsàrí, bàbá ń jẹ́bà.
Ah, bàbá ń jẹ́bà.
Àti bàbá wa Bùsùrà ń pọ́n wálé o, Bùsùrà ń pọ́n wálé o, Àgúnbíadé ó yẹ wá sí o, Bùsùrà bàbá òòṣà náà pé bàbá yẹn, bàbá òòṣà, bàbá ń Tajudeen ní mí, Bùsùrà ń pọ́n wálé o, bí mo rẹ́ ní àpọ́nlé tọ́ sí Bùsùrà, bàbá òòṣà máa ṣàpọ́nlé fún agun. Record yẹn, high tone ni.
Wọ́n fi kọ́.
Wọ́n fi ń kọ́. Ńgbà tó wá di pé wọ́n ń lo microphone ni music wá dìrọ̀rùn. Àwa ní bisimilá, bisimilá, bisimilá yìí. Record ti iṣẹ́ orin ti kọ́kọ́ wà ní òkè, high tempo. Ẹ gbogbo àti bàbá ṣe record kan fún màmá wa Queen Elizabeth nígbà tó kọ́kọ́ wá sí Nàìjíríà.
Bàbá Haruna Ìṣọ̀lá ṣe orin fún wọn.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ní, èmi ò gbọ́ ní ìtàn rí ọba London wá sílùú Nàìjíríà, àfìyàwó ẹ̀ ló ń bọ̀, Elizabeth ọba òyìnbó ló kọ́ ṣèrú yẹn. Ọdún owó látọmọ lọ́dún táwọn nínú ẹ̀ yìí ó kẹlọ́mọ, January 28, 1956, aago 10 múra láti ìlú Èkó ń rọ́bìbà, ẹni débẹ̀ ló lè sọ. Nígbà tó wá di pé wọ́n wá ṣe kinní kan, abetí ajá, microphone yẹn wọ́n ń so mọ́rùn báyìí. Ìgbà yẹn lórin ṣẹ̀ṣẹ̀ wá ń padà wálẹ̀. Nígbà tó wá di pé wọ́n tiẹ̀ wá ń lo microphone gangan, tí àwọn gbogbo microphone tó ń lò lè ju mẹ́rin àbí márùn lọ, bàbá máa lò kan, Onígangan máa lò kan, àwọn olómele á join wọn, àwọn elégbè á lò kan.
Àwọn elégbè.
Òun lórin ṣẹ̀ṣẹ̀ wá dìrọ̀rùn.
Ti di rọrùn.
Ṣe nígbà tí àwọn bàbá wa bẹ̀rẹ̀ àpàlà yẹn ńgbà yẹn, àwọn onílù, àwọn bàbá ń kọrin, báwọn onílù ṣe ń lùlù sí nìyẹn, gbígbé gbígbé gbígbé, wọ́n yẹn ń kọrin yẹn sí lọ nìyẹn. Nígbà tó ń kọrin yẹn sí, owó tán wá pa níjọ́ yẹn ó wá ju owó tán ti ń pa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ. Làwọn méjèèjì wá bára wọn sọ̀rọ̀ pé, "Ah, ẹ jẹ́ ká ṣe báyìí, máa kọrin yìí, ó máa dùn." Náà wá ní, "Ah, tá a bá sọ pé ẹ̀yin lẹ fẹ́ mú orúkọ lẹ̀, ìlù táwa ń lù àpàlà ni." Àwọn kan ní, "Ok, ẹ jẹ́ ká pe music yìí ní àpàlà." Bó ṣe di pé Pàlà nìyẹn.
Wọ́n sọ lápàlà Ẹwẹlẹ ni tẹ́lẹ̀.
Ẹwẹlẹ. Ẹ bèrè lọ́wọ́ àwọn àgbàlagbà tó bá sì mọ̀rọ̀ tí mo sọ yìí. Nígbà tí ìlú wọnú ẹ̀, wọ́n ní orúkọ wo la lè pè? Wọ́n ní ẹ jẹ́ ká pè ní pé pàtó ẹ pé ẹ̀yin ti sọ wípé Mushafau àbí Buraimọ̀, àwọn sọ pé Anis Àpàlà Group.
Sọlá fi lo Haruna
Náà Ṣọlá Anis Àpàlà Group.
Àwọn alápàlà yẹn gbà yẹn.
Àwọn bàbá Ojúbánirẹ́, àwọn bàbá Àdìsá níyà mẹ́ta, àwọn yẹn ni wọ́n ṣe rí music yẹn náà.
Ojúbánirẹ́.
Nítorí tọmọdé ò bá bàtàn, á bá àròbá. Daddy wa Haruna Ọ̀ṣọ́núbẹ̀rù lórúkọ ẹ̀.
Haruna Ọ̀ṣọ́núbẹ̀rù.
Núbẹ̀rù Adébáyọ̀ Bello lórúkọ ẹ̀. Ṣe nígbà tí wọ́n bẹ̀rẹ̀ music yẹn, àwọn bàbá Ojúbánirẹ́, àwọn bàbá Ìṣọ̀lá Cole, àwọn wá látòkè Àgbò, bàbá Haruna Ìṣọ̀lá wá látòkè Ṣọ̀pin. Nígbà tán da music yẹn papọ̀, bàbá kan náà ń kọrin lókè Àgbò, wọ́n jọ da music yẹn. Bàbá yẹn gan tún ní high voice ju bàbá Haruna Ìṣọ̀lá lọ. But táwọn bá kọrin díẹ̀, bàbá Haruna Ìṣọ̀lá náà á kọrin díẹ̀. Táwọn bá kọrin díẹ̀, bàbá Haruna Ìṣọ̀lá á kọrin díẹ̀. Ìgbà tó wá yá, àwọn èèyàn wọ́n wá sọ pé ẹ jẹ́ ká Haruna Ìṣọ̀lá kọrin, ẹ jẹ́ ká Haruna kọrin fún wa, ẹ jẹ́ ká Haruna kọrin fún wa. Ṣẹ́yí daddy mi kọ́ ló ń jẹ́ Ìṣọ̀lá?
Eh?
Àwọn kọ́ ló ń jẹ́ Ìṣọ̀lá. Àwọn àti bàbá tó ń jọ dá iṣẹ́ orin yẹn lẹ̀. Daddy tèmi mórúkọ lẹ̀ Haruna, Bàbá yẹn Ìṣọ̀lá Anis Àpàlà Group àti tàwọn onílù tán join mọ́.
Haruna. Ṣọlá.
Nígbà tí bàbá yẹn wá sọ pé òun ò bá daddy wa ṣe mọ́, tí wọ́n á fẹ́ lọ dá tiwọn lẹ̀, wọ́n á pè é ní Ìṣọ̀lá Cole. Daddy wa ò wá jẹ́ yọ Ìṣọ̀lá yẹn kúrò yìí pé nítorí pé orúkọ tá a ti jọ ń lò àjà àṣe kankan, wọ́n ṣe tẹ orúkọ yẹn mọ́ daddy wa lára ni Haruna Ìṣọ̀lá, Haruna Ìṣọ̀lá, Haruna Ìṣọ̀lá.
Ah. So ẹni tí ò bá ní high tempo ń gbà yẹn kò lè
Kò lè kọ orin àpàlà. Èèyàn gbọ́dọ̀ máa kọrin bíbá ẹ̀kọ́ máa gbọ́n bí máìlì kan, nítorí pé ẹ fẹ́ forin yẹn, ẹ fẹ́ fi pè wọ́n jáde kán lè.
But gbogbo yẹn ò sí mọ́ sí.
Kò sí mọ́. Ah, òyìnbó ti sáyé dẹ̀rọ̀.
Ti sáyé dẹ̀rọ̀. Àpàlà ńgbà tí bàbá wà láyé, ńgbà tẹ́yìn bẹ̀rẹ̀ àti presently nsìn, kílẹ̀ rí sí?
Bàbá ti kọ́ lórin. Nígbà tí a bẹ̀rẹ̀ láyé ìjọsí, àwọn tí ò mọ̀ pé iṣẹ́ ọ̀la ni nínú wa ń ṣe ni wọ́n yẹra. Ìgbà yẹn náà ń polórin lọ́lẹ̀, tó ń po nílùú lọ́lẹ̀, ló mẹ́lòmíì sá pátápátá. Èmi náà tún wá lọ sí studio, bóyá nínú Fire Blast ní mi tiẹ̀ dẹ̀ rántí, tèmi náà kọrin bẹ̀ pé mo ní ká dúpẹ́ fọlọ́dùmarè ọba tó dé wá ládé, ọpẹ́ ló yẹrú Ìṣọ̀lá Egúngún jọbí Babátúndé olórin o, tèmi tọpẹ́ ó jọpẹ́ lọ. Wọ́n ń pè wá lẹ́gbẹ́ olórin, àdúpẹ́ lọ́wọ́ Olúwa. Wọ́n ń bọ́ máa ṣẹ́ gìtà, ó ń kọ́lé. Ọpẹ́ ló yẹrú ṣẹ́ mọ́ gbogbo ẹgbẹ́ olórin, kámi ayọ̀ kámi ayọ̀. Ṣe rántí pé láyé ìjọ́hun alùlùgbomi ẹ̀kọ́ ni wọ́n ń pa àwọn aláré. Láyé àtijọ́ lẹ ti ń polórin lọ́lẹ̀. Láyé Ìsẹ̀yìn nǹkan mà ti yí padà o, ẹ yé polórin lọ́lẹ̀, èébú dọ́là o.
Àjẹpẹ́ fi ní kálukú.
Ṣọlá, mo rí pé tẹ bá wà ní party, bẹ́ẹ̀ tún ṣe máa arrange stage yín tún máa ń yàtọ̀.
Nígbà tí èmi kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ orin, orí ìdúró ni mo fi sí. Wọ́n ń gbà táwọn èèyàn wá ń pè mí pé, "Ah, kí náà fẹ́ fi mọ structure daddy ẹ̀ padà sórí ìjókòó?" Òun ló jẹ́ ń padà sórí ìjókòó. Ṣé wá tún wá rí gbogbo orin pátápátá, orí ìjókòó ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bàbá wa King Sunny Adé ló sọ eré di orí ìdúró. Àwọn bàbá wa Fatai Rolling Dollars, orí ìjókòó ni. Bàbá wa Ebenezer Obey Commander, orí ìjókòó ni. Bàbá wa IK Dairo, orí ìjókòó náà ti ń kọ gbogbo orin pátápátá, àti jùjú o àtàpàlà, Orí ìjókòó náà ti ń kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
everything.
King Sunny Adé, àwọn ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ dúró Kọrin ní gbogbo orin dẹ̀ fi wà lórí ìdúró.
kọrin. ìdúró.
Ẹ bá wo bàbá wa Jáígbadé tán wà ní Èkó.
Jáìgbádé àlà ṣé àlà?
Tán àwọn Alhaji Sikiru Ayinde Barrister máa ń kí wọn pé bóyá àwọn pẹ̀lú wọn jọ jẹ́, ẹ rí i pé orí ìjókòó náà ni wọ́n ń kọrin yẹn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Even gan, àwọn Alhaji Sikiru Ayinde Barrister gan, wọ́n ti kọrin lórí ìjókòó rí kó tó di pé wọ́n á sọ padà di Dìde.
dìde. Ẹ ní orin ayé àtijọ́, orin ìsìn, kí lẹ rí sàárín yẹn?
Ṣe rí, àtijọ́ ni gbogbo wa padà sí. Tẹ bá rí nísìnyí pé àwọn tó ń ṣe hip hop, orin wọn ò kọjá 3 minutes, 4 minutes, yóò bá pọ̀ jù 5 minutes. Wọ́n ṣe ń ṣe record náà láyé àtijọ́ nìyẹn. Ká gbà yí pé àwọn hip hop padà sí wọ́n ṣe ń ṣe record Sẹ́sẹ́ àárọ̀.
padà sẹ́sẹ́ àárọ̀. But àwọn content tó wà níbẹ̀ ńkọ́?
Ṣe rí, mo kọ́ nínú orin, mo ní báyé bá ṣe ń yí, ká máa bá wọn yí, ọpọ́n àpàlà ti sún finally, ó ti kúrò ní tàtijọ́. Ṣe rí, èmi náà kì í ṣe pé mi ò lè kọrin bí bàbá Haruna Ìṣọ̀lá ṣe ń kọ ní tàtijọ́ yẹn, ṣùgbọ́n mo wò yí pé gbogbo àwọn àgbàlagbà tí bàbá Haruna Ìṣọ̀lá ń kọrin yẹn fún, Ọlọ́run jẹ́ ká gba àwọn tó kù tó wà níbẹ̀ kán sì dálẹ̀ o. Gbogbo wọn ti fẹ́ lọ tán. Mo wá rí i pé àwọn ọmọ tó wà ń ta ń sìn, tá a bá tune sí system yẹn, a ní rí ẹni gbọ́ orin yìí mọ́.
Ká fún wọn.
Ìyẹn ló mú orin tí mo kọ jáde pé báyé bá ṣe ń yí, Ìṣọ̀lá, ká máa bá wọn yí, ọpọ́n àpàlà ti sún finally, ó ti kúrò ní ìtàtijọ́. Òun ló jẹ́ kẹ́ rí ọmọdé tó ń jó, tẹ̀rí àgbà tó ń jó. Lára àwọn àga tí bàbá Haruna Ìṣọ̀lá
Bàbá ti jókòó sórí àga yìí rí?
Wọ́n lò ó.
Ṣé fi kọrin àbínú ilé?
Ní studio.
Ah, studio wọn gbà yẹn.
Nígbà yẹn wọ́n lò nínú ẹ̀ ń bẹ̀.
Ah, in fact, nǹkan ayé àtijọ́.
Wọ́n dẹ̀ ti Wọ́n dẹ̀ ti ṣe studio yẹn, wọ́n ṣí studio yẹn ní 1977. 1977 tán ṣí studio yẹn gangan náà ni mo bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé wọn lọ síbi sí show, but 76 mo ti ń pe orin fún wọn nínú ilé díẹ̀díẹ̀. Brother mi kan, wọ́n ti ṣaláìsí nísìnyí, bọ̀dá Mushafau, àwọn náà pe orin fún daddy mi. Orí Alhaji Gani ló ti bẹ̀rẹ̀. Alhaji Gani, bọ̀dá mi Láti, bọ̀dá Kazeem, bọ̀dá Mushafau, ẹ̀gbọ́n mi mú ìwà Haruna Ìṣọ̀lá, kó tó wá kán èmi. Orí tèmi ló wá last sí. Mo ti believe pé tí bàbá bá rán èmi náà lọ ìlú òyìnbó, bóyá àwọn àbúrò mi náà tún gbà, but orí tèmi ni bàbá.
Èyí bá.
Torí gbogbo ìgbà yẹn tí bàbá bá pè mí, mo lọ bá bàbá pé, "Daddy, orúkọ mi ò sínú àwọn tẹ́ kọ kó ń lọ ìlú òyìnbó." Bàbá ní, "Ọmọ àlè kéyìí àlà jókòó bẹ́ẹ̀ ké mi lọ iṣẹ́ mi ṣe ẹ̀kọ́ àlejò máa ṣe." Wọ́n á ń sọ síkùn mi pé kí ló kàn mí pẹ̀lú iṣẹ́ burúkú tí bàbá yìí ṣe yìí pẹ̀lú tèmi, pẹ̀lú wọn tèmi ò mọ̀ pé iṣẹ́ tó máa gbé mi dókè táyé máa fi mọ̀ mí.
ó máa di
Ẹ wo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, irú èmi ń sìn, mo ti lọ sí bí almost bí 40 states lamẹ́ríkà tí mi Tí mi dẹ̀ kàwé, tó dẹ̀ yẹ pé iṣẹ́ orin àpàlà yìí ló gbé mi lọ bẹ̀.
Pẹ̀lú iṣẹ́ orin. Lẹ́yìn dẹ́ ń bínú pé bàbá òfin sàn tó máa lọ àì mọ̀ pé wọ́n ti Ah, Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run.
Wọ́n ti wọ́n ti mọ̀. Ẹ tiẹ̀ rí ọmọ tí bàbá bá ti ń bá wí jù, bí èèyàn bá gbé nǹkan síbi kan, ọmọ àlè, kí ló tó gbé síbẹ̀ yẹn, kí ni kan, ọmọ yẹn gangan ni bàbá nífẹ̀ẹ́ jù. Gbogbo ìgbà yẹn mo rò pé daddy mi hate mi ni. Tí n bá ń ṣe sàárà fún daddy mi lójoojúmọ́, kò tíì tó.
Bẹ́ẹ̀, èyí tẹ́ ẹ̀ ń ṣe lọ́dọọdún gan ó.
Ṣé tọdọọdún yẹn gan, tí ìbáyé pé ayé máa sọ pé àbí wọ́n dẹ̀ fi ń ṣe nǹkan míì ni.
Ah, ẹ̀ ń try sir.
Ìyẹn ni mo ṣe ń wò.
Ah.
Bí èèyàn bá ń ṣe sàárà fún bàbá lójoojúmọ́ àbí lóṣooṣù, kò pọ̀ jù.
Every November 9 kọ́.
Ibi tẹ́ tún wá wò dé yìí, tẹ́ bá pè mí lólórin, ká léèyàn kan pè mí lólórin, tẹ́ bèèrè lọ́wọ́ pé olórin wo ló pè, tó bá ní Musiliu, ẹni Musiliu wo?
Wọn ò mọ̀ mí, Haruna Ìṣọ̀lá náà mọ̀.
Àláǹgèrè.
Ṣùgbọ́n tẹ́ bá pè mí lólórin, tẹ́ bá béèrè lọ́wọ́ ẹni tẹ́ pé tó pè mí lólórin yẹn pé eléré wo ló gbà, tó bá ní ọmọ Haruna Ìṣọ̀lá, wọ́n ti mọ̀ pé mi ni.
Orúkọ bàbá.
Ló sì hàn lára mi.
Ọmọ Haruna Ìṣọ̀lá.
Mo forúkọ bo bàbá wa kan láṣìírí. Ọmọ Àgọ́ Ìwòye ni wọ́n. Mo ń lọ sí Amẹ́ríkà níjọ́ náà, àwa jọ wọ flight Delta Airline. Flight yẹn ò ní first class, but ó ní business. Business yẹn náà dàbí first class ni. Ibẹ̀ la wà. Bàbá yẹn ṣe fẹ́ wọnú lé báyìí, mo wá bá bàbá yẹn gba briefcase. Wọ́n ṣe báyìí, wọn ò fẹ́ fi briefcase yẹn lọ́wọ́ báyìí. Ẹ́ Musiliu onísà bẹ́ẹ̀ mi lọ. Mo ní mo ń lọ sí New Jersey. Wọ́n á gbé báàgì yẹn fún mi. Bàbá yẹn wá gbé báàgì yẹn fún mi, wọ́n á bá wọn gbé débi tó máa jókòó sí, mo wá gbé fún wọn. Bàbá yẹn ní, ah, tí ń wá ẹ láti jọ ẹ, ọlá bàbá kò máa jẹ níní nílé jà sọ pé ọlá Musiliu ló máa jẹ lénìí.
ló fẹ́ jẹ.
Wọ́n ní ọlá bàbá ló máa jẹ lénìí.
bàbá fẹ́ jẹ.
Wọ́n ní ṣé wọn ní bank account ní Amẹ́ríkà? Mo ní bẹ́ẹ̀ ni sà. Fún mi ní swift code rẹ̀. Èmi bá fún ẹ̀mí tẹ̀rọ pé wọ́n ń tàn mí ni. Ìjọ kìíní kọjá, ìjọ kejì kọjá, ńgbà tó máa di ìjọ kẹta, mo bá $10,000 ní àkáǹtì mi.
Ah, ọlá bàbá.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo ń sọ yìí, àbúrò mi obìnrin, nítorí pé àkáǹtì mi kó má bàa wọ dormant, máa ń fi ilẹ̀ fún tèmi bá ti gbowó mi kó máa bá mi.
Kán máa rànà ẹ̀.
Tí alert bá dẹ̀ ti wọrí ẹ̀, òun máa rí lọ́hùn. Bára ti wọrí ẹ̀ ló kọ́kọ́ pè ń bọ́dá mi, ẹ̀rà ṣé o ti ń ṣe drug? Mo ní kí ló dé? Owó ètò ẹ̀ wọ̀nú àkáǹtì rẹ̀ látọ̀dọ̀ ènìyàn rí o, fún ààrẹ Rome save owó ibẹ̀ o. Bá ló tí o.
Báyìí báyìí ni.
Orúkọ bàbá yẹn, tọ́hàn bá pè tán, yíbò lè máa rò pé bàbá yẹn.
Ah,
Wọ́n á sọ pé ó tí o.
ìmíì tún ti dún. Ó ṣe púpọ̀.
Wọ́n á sọ fún àbúrò mi pé ó tí o. Ó wá ní orúkọ tó ń rí yẹn pé orúkọ yíbò ni. Mo ní kì í ṣe orúkọ yíbò. Mo á sọ full name orúkọ yẹn fún àbúrò mi. Àbúrò mi ṣe wá, wọ́n á pe nọ́mbà bàbá yẹn. Mo wá dúpẹ́ lọ́wọ́ pé daddy, ẹ̀ ṣé sá o. Wọ́n á béèrè lọ́wọ́ àbúrò mi pé kí ló dé tó béèrè bẹ́ẹ̀ lọ́wọ́. Mo ní à, tówó tó tó yẹn bá ń wọlé, tó bá tí ìkejì bá wọlé, tí kẹta bá wọlé, pé àwọn FBI á wálé òun. Wọ́n á béèrè pé ńbo lówó yẹn Ńbo lówó yẹn ń gbà wọlé.
Ńbo ló ti wá?
Wọ́n á sọ pé wọ́n fún mi ní o.
Torí orúkọ bàbá.
Torí orúkọ bàbá. Wọ́n ṣe fún mi lówó yẹn.
Ká ṣiṣẹ́ tó dálẹ̀.
Ẹ fún ọmọ, kọmọ náà lè jẹ àǹfààní ẹ̀. Number two, àwọn tí mo fún ní àpọ́nlé jù nígbà tí bàbá kú, bàbá wa King Sunny Adé. Mo ṣe bá yín o. Wọ́n pẹ̀lú ẹni tó jẹ́ kíṣẹ́ yìí lọ sókè. Bàbá wa Síkírù Àyìndé Barrister, wọ́n pẹ̀lú ẹni tó jẹ́ kíṣẹ́ yìí lọ sókè. Ṣe rí bàbá King Sunny Adé, wọ́n jẹ́ ọmọ bàbá tí bàbá nífẹ̀ẹ́ gan. Record tó ń kọ́kọ́ ṣe lọ́dọ̀ bàbá Haruna Ìṣọ̀lá, àjọṣe ńgbà yẹn ni mo wà ní studio ńjọ́ náà. Iṣu jọba lórí iyán, kẹ́ni máa níjọba òṣìkà, ẹni tí a ṣẹ̀ tí ò dáríjì ni, tó bá fúnni lóbì ká má má jẹ. Ṣe rí record yẹn, Professor YK Ajao, àwọn náà ṣe record. Bàbá wa Àwùjá Bello, àwọn náà ṣe record. Wọn ò tí ì mọ bàbá wa YK Ajao dáadáa, wọn ò dẹ̀ tí ì mọ bàbá wa Àwùjá Bello dáadáa. Àwọn bàbá wa ṣe poster kan, wọ́n ya King Sunny Adé sókè, wọ́n wá ya bàbá YK Ajao àti Àwùjá Bello, wọ́n gbé kan sẹ́gbẹ̀ẹ́ bí, wọ́n gbé kan sẹ́gbẹ̀ẹ́ bí. Ẹni tó bá fẹ́ ra record King Sunny Adé 10, ó gbọ́dọ̀ ra méjì méjì tí àwọn tí bẹ̀rẹ̀ náà fi tà ń gbà yẹn. Ṣáà pé kì í ṣe pé mo fi nígbà tèmi wá bẹ̀rẹ̀ iṣẹ́ orin, wọ́n wá ń ṣe Star Night láríyá night club ńjọ́ náà. Mo wá lọ bẹ̀, kò sí bí n ṣe fẹ́ gun orí stage lọ́dọ̀ bàbá wa King Sunny Adé. Alhaji Gani ẹ̀gbọ́n mi, Ọlọ́run kó fọ̀run kẹ́wọn, àwọn ní first born daddy wa. Wọ́n wá wọnú àríyá night club, wọ́n ṣe rí mi nìyẹn. Musiliu, kí ló wá ṣe? Mo ní mo wá wo bàbá ni. Àwọn ló wá mú mi gun orí stage King Sunny Adé ńjọ́ náà lọ́hùn. Ọ̀rọ̀ tí King Sunny Adé kọ́kọ́ máa sọ fún mi nígbà tó ń sọ pé Musiliu àbúrò mi tó ń kọrin ni, mi ì ní gbàgbé láyé. King Sunny Adé sọ fún mi pé Musiliu, báyìí tí ì lé owó ṣe àpé King Sunny Adé máa ń ra ń sọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Má lé owó, kọ́kọ́ ṣiṣẹ́, tó bá ṣiṣẹ́, owó ló máa wá ẹ̀. King Sunny Adé ni mo kọ́kọ́ gbọ́rọ̀ yẹn lẹ́nu ẹ̀. Nígbà tó wá di bíi 4 o'clock ń dájí, King Sunny Adé wá sọ pé Ẹ jẹ́ ká pe Musiliu ọmọ Haruna Ìṣọ̀lá kó wá fèrè dá wa lára yá. Wọ́n sì gbé mic fún mi nìyẹn. Life yẹn tà débi tó yẹ pé àwọn ẹ̀gbọ́n mi Akeem Alọ́bọ̀, wọ́n wà ní party yẹn jọ́ yẹn. Owó tí mo pa ń bẹ̀ ńjọ́ náà, King Sunny Adé gba owó yẹn lọ́wọ́ àwọn tó bá mi gbowó yẹn. Wọ́n tẹ̀lé mi wọnú mọ́tò, wọ́n gbowó yẹn fún wọn ní má lọ, má lọ, má lọ, má lọ, mi fẹ́ kó fẹ́ anybody lówó. The same thing, Alhaji Sikiru Ayinde Barrister, àwọn náà ṣe dáadáa fún mi láti lẹ́yìn ìgbà tí bàbá Haruna Ìṣọ̀lá kú. Èmi náà ń wo ọ̀nà tèmi náà máa gbà fi san oore yẹn sí family King Sunny Adé àti bàbá wa Sikiru Ayinde Barrister. After tí bàbá Haruna Ìṣọ̀lá náà tún lọ bẹ́ẹ̀, tí Alhaji Wasiu Ayinde Marshall, àwọn náà tún gbìyànjú. Bàbá wa Kollington Àyìnlá náà, àwọn náà gbìyànjú, torí ẹni tó bá ṣe, ká sọ pé wọ́n ṣe é, torí wọn kò fọ̀run kẹ́ Alhaji Akeem náà.
Alhaji Akeem, àwọn náà ń kọrin.
EMI lèmi àti Alhaji Akeem kọ́kọ́ jọ wà. Alhaji Adépọ̀jù, ọmọ Ìjẹ̀bú-Igbó ni wọ́n. Àwọn náà kọ́kọ́ ṣe record fẹ́mi náà, ṣe fún Alhaji Akeem Àyìnlá Ọmọwúrà náà. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ ìbí wá bí 1984, first record tí mo kọ́kọ́ ṣe láyé mi.
84.
1984, ṣùgbọ́n ìyẹn ò jáde. Èyí tó wá jáde ní 1985, Àpàlà Resurrection, tí mo kọrin bẹ́ẹ̀ pé ìbà kọ́dá o, àwa ti ṣe ìbà kí a tó kọrin, Olúwa tó dá wa sáyé. Ìbà kọ́dá, àwa ti ṣe ìbà kí a tó kọrin. Eégúnjọbí Musiliu mi ọmọ tún lè ṣe, ńṣe ló bá balẹ̀ jẹ́ o, ńṣe ló balẹ̀ jẹ́, ọmọ àlè tí ó tún lé bàbá ẹ̀ ṣe, ńṣe ló balẹ̀ jẹ́, ńṣe ló tún lè ṣe o, ńṣe ló tún lè ṣe, Musiliu Ìṣọ̀lá tún lé bàbá ẹ̀ ṣe, ńṣe ló tún lè ṣe. Record mi àkọ́kọ́ ní 1985 tó jáde.
1985. Ah, so àwọn ọmọ Àyìnlá Ọmọwúrà, ẹ máa ń ríra?
Àwọn ríra.
Ẹ Kàbírù náà, ó dàpẹ́ ti jọ pàdé lóde rírí.
Ọmọ dáadáa ní gbogbo wọn, Àlímọ̀, Kàbírù, gbogbo àwọn bàbá mi Àyìnlá Ọmọwúrà, àjọṣepọ̀ tó tọ́ mọ́rán wà láàrin wa. Nígbà tó tẹ̀ ń ṣe remembrance bàbá Àyìnlá Ọmọwúrà, èmi àti Alhaji Ṣẹ̀fíù Àlàó
ẹjọ́ wà ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n tẹ̀ máa ṣe 45 years nínú ọdún tá a wà yìí.
Àǹgẹ̀rẹ̀ lètò, bóyá ló mọ ohun ojú rí, kọ́gbọ́n nínú ohun ojú rí.
Ṣe rí níjọ́ kan kó tó di pé mo ṣe sóyò yẹn, wọ́n ń pe ẹ̀gbọ́n wa kan, Adémọ́lá Yakub, àwọn náà ní Fastlag Hotel, a máa ń ṣe jump ńbẹ̀. Wọ́n wá pè mí léré lọ sóńdó. Èmi ṣeré ọ̀sán, Òbésèré fẹ́ ṣeré alẹ́. Nígbà tí èmi ń ṣeré ọ̀sán, nígbà tó di nǹkan bíi 6:30 ńrọ̀lẹ́, Òbésèré dé, fẹ́ máa lọ sí hòtẹ́ẹ̀lì. Gbogbo èrò dẹ̀ kúrò lójú agbo mi, wọ́n dẹ̀ tẹ̀lé Òbésèré.
Ah.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Ọ̀sán, nígbà tó di nǹkan bíi 6:30 ńrọ̀lẹ́, Òbésèré dé, fẹ́ máa lọ sí hòtẹ́ẹ̀lì. Gbogbo èrò dẹ̀ kúrò lójú agbo mi, wọ́n dẹ̀ tẹ̀lé Òbésèré. Àwọn dẹ̀ tẹ̀lé lọ. Mo wá dúró báyìí, mo wá ní, "Ah, kí ló dé táwọn tó kúrò ní ojú agbo mi?"
People yìí
Mo wá jẹ́ lọ. Mo ní ojú mi ni Òbésèré ṣe máa bẹ̀rẹ̀ rí. Wọ́n Òbésèré mọ̀ mí. Nígbà tí mo débẹ̀, mo sì mu ọtí láyé ìgbà náà. Tírítírí mo mu. Òbésèré ní kán fún mi, kán gbé carton kan síwájú mi níjọ́ náà lọ. Òun lè ti gbàgbé, ṣùgbọ́n èmi ò gbàgbé. Ah, ẹ̀gbọ́n mi, ah, ẹ pẹ̀lẹ́. Inú ẹ̀ ti ẹ̀dùn pé òun rò pé mo wá yẹ, kò mọ̀ pé ṣe ni mo wá kọ́ ọpọlọ
lọ́dọ̀ tòun.
Nígbà mo dójú agbo yẹn, mo wá wò pé, mo wá view pé kí ló lè fà á táwọn èèyàn fi ń jójó yìí.
Tán fẹ́ jó tiwa. Ṣé àwọn pé ńgbà yẹn, old school àpàlà làwa ń lù. Bí àwọn bàbá ṣe ń kọ gangan Làwa ṣe ń kọ.
lẹ ṣe mú un.
Ó dẹ̀ slow, àwọn èèyàn ò dẹ̀ fẹ́ rìndìnrìndìn. Wọ́n á jókòó sójú agbo. Mo wá rí nígbà tó Òbésèré bẹ̀rẹ̀ orin, mo wá rí pé kì í ṣe pé orin Òbésèré ń ṣe ló ní ìjìnlẹ̀ ọ̀rọ̀ nínú ju tọ̀dọ̀ mi lọ.
tẹ́yìn kọ́
Wọ́n á rí pé àlùjó ni Òbésèré fi ń jẹ wọ́n. Mo jókòó títí ilẹ̀ fi mọ́. Nígbà tó wá dijọ́ kejì tí mo padà sí Ìjẹ̀bú, mo wá ń lọ sÉkòó, mo wá pe gbogbo àwọn band boys, mo ní, "Ẹ wá o, a máa change music tá à ń lù yìí." Ìgbà yẹn ni mo mú jazz sí. Kò sí jazz nínú ẹ̀ tẹ́tẹ́lẹ̀. Mo fi keyboard sí, mo fi saxophone sí, mo fi guitar sí. Nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin yẹn, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, "Ah, Musiliu ó ti bàṣẹ́ yẹn jẹ́, iṣẹ́ bàbá ẹ̀ yẹn ó ti bàjẹ́, kó ah ó ti lọ kó guitar sí, kò lu kíní ẹ̀ bí bàbá yẹn ṣe ń lù mọ́." Ṣùgbọ́n èmi wo ọjọ́ iwájú lèmi wò, mi wo Tó ń sọ.
tó ń sọ.
Kíní yẹn ó drop music mi díẹ̀. Nígbà yẹn, time gbà yẹn làwọn àbúrò mi Asíndẹ̀mádé, wọ́n bẹ̀rẹ̀ sí ní rain. Mi ì jẹ́ padà lórí tempo yẹn, torí èmi ti wo nǹkan tí Òbésèré kọ ńjọ́ yẹn. Wọ́n á wò pé tí n bá tètè lé kíní yìí bá, ńgbà tèmi ti wá lọ wà lórí tempo keyboard tí mo ti lè kọrin sórí E flat, mo ti lè kọrin sórí ẹ̀, tí mo tútù lè kọrin sórí another key, ìbáà jẹ́ key tó high, màá kọrin sí.
Anything tó bá gbé wá.
Gbé wá, màá kọrin sí. Gbogbo ìgbà yẹn tèmi ti train ara mi lẹ̀, nígbà tí music máa kúrò ní ibi táwọn wà yẹn, àwọn ò wá lè meet up. Ìyẹn náà ṣe máa ń rò pé bóyá pé lágbájá kan oògùn ló lò, kíní kan. Ẹ wo Alhaji Wasiu Ayinde, torí pé wọ́n ti train ara wọn sórí key, òun ló fà á táwọn èèyàn ẹlòmíì tó máa sọ wọn ní, "Ah, Wasiu Ayinde oògùn ló lò." Kò sí oògùn kankan bì kan. Iṣẹ́ tó bá dáa, ayé náà máa fi tí gbọ́ pé iṣẹ́ yìí dáa.
Wọ́n máa fetí gbọ́.
Oògùn ẹnìkan ò lè mú gbogbo ayé.
Láíláí.
Mo lè sọ pé Òbésèré, mo kọ́ ọpọlọ lára ẹ̀. Ṣé tí n bá sọ ń ṣiṣẹ́ yìí lè mọ̀?
Mi ì lè mọ̀.
Èmi wò ó.
Òbésèré.
Ẹ mo wò ó. Number one, mo lè sọ pé Òbésèré, Saheed Òṣùpá, Pasuma, Malaika, Taye Currency àti Sefiu Alao àti Rẹ̀mí Àlùkò, mo lè pe gbogbo wọn pé ọ̀gá náà jẹ́ sí mi.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni sà. Ẹ bá bèèrè lọ́rùn pé kí nìdí?
Kí nìdí?
Ìdí ẹ̀ ni wípé èmi ti bá orúkọ ńlé kémi tó ṣiṣẹ́ kún.
Oh, Ọlọ́run, bàbá yìí sọ̀rọ̀.
Gbogbo àwọn eléyìí, àwọn fún ara wọn náà ṣiṣẹ́ orúkọ ara wọn.
Ẹ mo sọ fídíò yẹn náà. Àwọn ìran kan wà tó jẹ́ pé àwọn bàbá wọn, wọ́n ti ṣiṣẹ́ sílẹ̀ fún wọn. Àwọn ìran kan dẹ̀ wà, àwọn bàbá tí wọn ò ṣiṣẹ́ lẹ̀ fún wọn, àwọn ló máa ṣiṣẹ́ lẹ̀ fún àwọn ọmọ tiwọn. Àwọn kan wà, wọ́n ń jẹ ọlá bàbá wọn dòní. Ọmọ Kọ́lédowó ò sínú àwọn onífújì tí mo rò pé mo fẹ́ ṣèfọ̀rọ̀wérọ̀ fún. Kódà mi ò mọ̀ pé ọmọ Kọ́lédowó ń kọrin. Orúkọ wo ni wọ́n ń ṣe lẹ̀dọ́mọ tiẹ̀? Ohun tẹ́ ẹ̀ ń sọ ni pé orúkọ bàbá tí yín lẹ́yìn build But àwọn Pàṣọ náà ṣiṣẹ́ orúkọ wọn.
Ni mo build lé lórí. So fún ara wọn náà build orúkọ wọn.
But ìbéèrè kan wà tí mo fẹ́ béèrè lọ yín o. Ṣé iṣẹ́ tí bàbá yín ṣe lẹ́yìn ṣe lè bí tiẹ̀?
Ah, ó ṣòro ṣe nípa composition, mi ò tó bẹ́ẹ̀. Wọ́n tí mo kàn fi ju bàbá lọ,
Bíi
bàbá lọ ìlú òyìnbó, kò kọ́ ọmọọṣẹ́ lọ kó lọ kọrin bẹ̀, èmi kọ́ ọmọọṣẹ́ lọ. Kí èèyàn máa ń gbàdúrà bí kọ́ ọmọ òun jó òun lọ.
Jóun lọ.
Àdúrà tí bàbá ṣe fún mi yẹn, ìyẹn mọ́ mi.
Bọ̀ ní ti orin.
Àwọn mi tó bẹ́ẹ̀, kí ni mo fẹ́ kó kun?
Ṣé mo tó fà á? Haruna Ìṣọ̀lá ti ṣe àṣejù sórin wọn. Ah.
Mélòó la tiẹ̀ fẹ́ kà?
Ṣe rí èyí tí bàbá tí yín gan tún ṣe dé, ẹ̀yin náà tún gbé e fi nǹkan tó pọ̀ sí i, ó jẹ́ kó tún yàtọ̀, because ká nípa ẹ̀yin náà ò lọ sí díẹ̀ ni, ó lè má rí báyìí.
Bẹ́ẹ̀.
Ah, ah, president.
Èmi ní president fáwọn olórin àpàlà ní tilé toko, máa wí níbi ó bá ń rè ká bá ẹ lọ, ẹ̀rù Bẹ́ẹ̀rù bá ń bà yín, Bóyá ẹ̀rù ń bà Kasinati.
ó bá wa. ẹ wí fún wa. Ẹ̀rù bá mi nìṣó lójú ogun bó lọ́mọ ogun.
Nìṣó lójú ogun bó lọ́mọ ogun, ẹ̀yìn ni ó wò. Ìṣọ̀lá Ẹ̀gúngún jọ bí.
Eégún. Ẹ sọ pé àwọn bàbá wa ti ń kọ ṣajẹ láyé àtijọ́.
Ah, wọ́n ti kọ
Ẹ máa ń kọ yẹn náà mọ́ ni. Ẹ bá mi fún wọn, ẹ jẹ́ kán filẹ̀.
Ṣe rí orin ṣáájẹ́, ó ti wà tipẹ́tipẹ́.
Ó ti pẹ́, ó ti pẹ́.
Bàbá wa Ebenezer Obey, wọ́n kọ.
Bàbá wa King Sunny Adé, wọ́n kọ.
Wọ́n kọ.
Àyìnlá Ọmọwúrà kọ.
Wọ́n kọ.
Haruna Ìṣọ̀lá kọ. Bàbá wa Yusuf Ọlátúnjí gan náà wọ́n tún kọ.
Ẹ bá mi narrate ẹ̀.
Láyé bàbá Ebenezer Obey Commander, wọ́n ní iná mo wá fọn ààrẹ mú, iná mo wá fọn ló pè mí wọlé, ó pè mí wọlé, ó tilẹ̀kùn mọ́ mi.
Ó tì í, ó tì í.
Ó tilẹ̀kùn mọ́ mi, ó gbàrò ìdí mi. Ó gbàrò ìdí mi, ó tì mí lù bẹ́ẹ̀dì o, ó tì mí lù bẹ́ẹ̀dì, ó ṣe wọn kùnrin ṣe, ó ṣe wọn kùnrin ṣe, mo ṣe wọn obìnrin ṣe, gbére bá wá doyún o, òbé ló lóyún o. Ṣe rí báwọn ṣe gbé kalẹ̀ n tó jẹ́ pé ó nítumọ̀ ni. Bàbá wa King Sunny Adé, ẹni ẹ bá rántí orin náà pé iná pẹlẹbẹ
Iná rìkìtì.
Talẹ́ òní ayàtọ̀ tìdájí òní ṣe é kó kájọ máa tàta yáyó yóò yá ẹgbẹ́lẹ̀. Orin ṣàjẹ́ ni.
Ṣàjẹ́ ni, ṣàjẹ́ ni.
Bàbá Àyìnlá Ọmọwúrà, ṣàjẹ́ ìkìlọ̀ làwọn yẹn kọ. Àánú ẹ ló ṣe mí ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn, ó yẹ kó bí méjì kó tó bóra, efele ìyàwó máa gbọ́nà sí àẹnu mi, tó bá lọ lóyún ẹ̀ mú wá bí gúdà. Ṣe pé ṣàjẹ́ ni.
Tó bá lóyún ẹ mú.
Á bí gúdà.
Kò bí 3 3 tó lóyún ẹ mú lónìí.
Kò tí ì sí 3 3 nígbà yẹn.
Kò sí ohun tán rí lọ́n fi kọrin pé tó bá lọ wà á bí gúdà.
lóyún ẹ mú, Nígbà tó dáyé Haruna Ìṣọ̀lá, ẹ wo gbà tó ti bí i 1952 àbí 56 náà ti kọrin yẹn. Wọ́n ní orí oko torí ọmọ, ẹ̀yin ẹlẹ́gbẹ́ mo ní bóbìnrin jẹ́ gbádùn tí bí má ṣe bóńké, àpọ́nlé tí ibi nìyẹn, ìdíkọ́ ló ń ta wọ́n. Iná ti ràn, ẹ fetí síbí, ẹ bẹ̀rẹ̀ ẹ mújó, iná ràn, iná ràn, ó kọ ọmọ tí ó tọwọ́ bẹ́ẹ̀rù, iná ràn, ṣìdí wúkẹ́, ẹ mọ́wọ́ kan sórí, ẹ mọ́wọ́ kan sí bẹ̀bẹ̀rẹ̀ ìdí kí ẹ̀mí àjò lọ. Olómi dákun dákun jọ̀wọ́ súnmọ́ mi, dákun dákun bèbí mi, kóró téètì pátápátá. Pátá tó máa kọ́ wọn bá ní màìdíyà ó kí ní ṣe tó kí wá sóyòyò sísí àwé lọ́rùn rẹ o, ẹ tàdíreke ẹ bá mi jó bọ̀ǹsúwè, ó ti ré kọjá ọjọ́ ti pẹ́ mọ́ òlu ẹ̀,
ẹ jálẹ̀kùn, ẹ jálẹ̀kùn ẹ̀ dànù nbolo, ẹ jálẹ̀kùn, everybody kẹ́ kó wọnú Ṣàjẹ́ gidi Ṣàjẹ́ owó wà ní tiyín.
ilé. Ṣe rí pé ṣàjẹ́ ti wà, ó ti wà tipẹ́. Mo ní ṣe mọ̀ pé tẹ́mi Musiliu náà bá kọ́ ṣàjẹ́ kò lè wù mí. Ẹ̀yin màmá ẹ sún mọ́ mi, ẹ má ṣe jìnnà sí mi. Ẹ̀yin màmá ọlọ́sàn tó dùn, aláta súwẹ́súwẹ́, ẹ wò wọ́n, ẹ tún wọn wò, ẹ wà wọ́ wọn bó ṣe gún régé, ẹ jọ̀wọ́ ẹ má ṣe bá wọn dáṣà kí màmá lọ sẹ́ńpẹ́.
Aláǹgẹ̀rẹ̀ wọ̀ kí ló mọ ètò.
Ètò náà ni ètò Aláǹgẹ̀rẹ̀ láti wà pẹ̀lú bàbá wa Musiliu Haruna Ìṣọ̀lá. Mo rò pé ẹ̀dẹ̀ ti gbádùn ẹ̀ gan. Ṣé àwọn ọmọ tí yín wo ló wá ń kọrin?
Kò sí ẹ̀dá tó lè mọ̀ pé ọmọ òun lè kọrin.
Báyìí presently ẹ̀ tí ní.
Kò sí, kò sí ẹni tó lè mọ̀. Ṣùgbọ́n ẹ ti máa rí i. Àkọ́kọ́ nínú ẹ̀ ni pé ṣé rí ọmọ tó máa kọrin, ó dàbí ọmọ tó máa dádé ni. Orí tó máa dádé Látòde ọ̀run ló ti máa mú wá.
Kò ní ṣaláìdé. tí
Bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ bá bímọ mẹ́rin, kẹ́ béèrè lọ́wọ́ first one yín wípé, "Ah, Bíọ́lá, what do you want to be in future?" Ó sọ fún mi pé, "Daddy, I want to be a pilot." Kí nínú yín máa ṣe?
Inú mi á dùn náà ni.
Kẹ́ béèrè lọ́wọ́ kejì, "Daddy, ah, I'm going to be an engineering." Kí ni yín máa ṣe? Kẹ́ wá béèrè lọ́wọ́ kẹrin, "What do you want to be?" "Daddy, I want to be a musician." Kí ni kẹ́ máa kọ́ ṣe?
Ah, kí ló wá dídì ẹ̀? Bẹ́ẹ̀ ni.
Ọ̀lẹ náà ń pe ẹni tó ń kọrin. Ńgbà tọ́lọ́run bá gbé ọwọ́ ẹ̀ sókè, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbà ń lé.
Ẹ mo tún rí i pé ẹnìkan náà wà tó jọ́ ọmọ Haruna Ìṣọ̀lá, ẹ Wàsíù Haruna Ìṣọ̀lá.
Àbúrò mi gangan nìyẹn.
Ẹ Wàsíù làwọn ń kọ.
Ẹni tó ṣẹlẹ̀ ni pé òun náà lè kọ àpàlà o. Nígbà tèmi bẹ̀rẹ̀ eré, máa ń tẹ̀lé mi lọ ibi iṣẹ́ ni. Ó mú àpàlà kọ gan tí ì ṣe díẹ̀. Ṣùgbọ́n ńgbà kan ló pè mí ní, "Bọ̀dá mi, òun mà ti lọ dọ́gbọ́n ń ṣe pákà lọ́dọ̀ Alhaji Wasiu Ayinde." Ó ní kí ló wá lọ bẹ̀, ṣé ìyà ń jẹ ẹ́ ni? Ó ní bọ̀dá mi, ó lóun fẹ́ train bá Alhaji Wasiu Ayinde ṣe ń kọrin yẹn.
Mo dẹ̀ ní Ọlọ́run á fún ẹ ṣe. Mo ní ǹjẹ́ o sọ f'Alhaji Wasiu Ayinde pé ọmọ Haruna Ìṣọ̀lá ni ẹ́? Ó lóun ò sọ o. Ohun tóun bá sọ, òun ò ní lè kọ́ṣẹ́ orin yẹn dáadáa. Ó ní gbogbo ibi tó yẹ kán tì òun sí, ṣe náà máa fi òun sí pé ọmọ Haruna Ìṣọ̀lá, wọn ò ní fẹ́ fi òun síbẹ̀. Nígbà tó dẹ̀ ṣe tán tó good, ó ṣe padà wá nìyẹn. Ó bá dá music yẹn lẹ̀. Yàrá gbogbo ìgbà yẹn náà, music yẹn ò tí ì jọra, àjọ ń lọ ibi iṣẹ́ ni. Tí n bá kọrin tán, màá gbé máìkì fún un, òun náà kọrin. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run ṣeun.
Pé ṣẹ́rí tí ọmọ Haruna Ìṣọ̀lá wọ́n bá pé 20 àbí 15 tó ń kọrin, kò tíì tó nínú iṣẹ́ tí bàbá yẹn ṣe tó wà ńlẹ̀, bàbá yẹn ṣe sílẹ̀.
tó wà ńlẹ̀.
Kẹ́dẹ̀ á máa wò, kò sí ọmọ bàbá mi tí ò ní talent orin. Àtọkùnrin ni o, àtobìnrin ni o. Nígbà tí èmi tẹ̀ ṣe bẹ̀rẹ̀, mo láwọn ẹ̀gbọ́n tó yẹ pé Muslim má ṣe báyẹn gbórin yẹn gbé báyìí, wọ́n correct mi, màá dẹ̀ mú lò, màá rí pé ó dáa. Mo láwọn àbúrò, Ọlọ́run kó forí jì àbúrò mi kan, Saheed Obey là ń pè. Bọ̀dá mi, ẹ má ṣe wá ẹ̀kọ́, ẹ ṣe wá ẹ̀kọ́, ó dẹ̀ ń bọ́ sí. Mo láàbúrò tó ń jẹ́ Ṣẹ́gun Haruna Ìṣọ̀lá, gbogbo wọn náà lọ try, wọ́n ṣe dáadáa pẹ̀lú mi. Àwọn àbúrò mi Amúdá, Bímpé, Fatima, Bilikis, Yisa Haruna Ìṣọ̀lá, gbogbo wọn, Ṣọlá Haruna Ìṣọ̀lá, gbogbo wọn, Ṣẹwà, Dúpẹ́ ní London, gbogbo wọn náà fún mi ní advice tí mo dẹ̀ rí gbogbo ẹ̀ náà tí mo mú lò. Ọlọ́run kó bá mi.
Àmín, àmín. Ọ̀dà, ìmọ̀ràn wo lẹ fẹ́ fún gbogbo àwọn tó ń kọrin sìn?
Àkọ́kọ́, fún gbogbo ẹni tó bá ń kọrin sìn, kó má kánjú.
Wọ́n má kánjú.
Kó má kánjú. 1983 sí 2003, ọdún mélòó ni?
20 years.
Ni mo ti ń kọrin bọ̀, wọ́n ṣẹ̀ tó mọ̀ mí.
Kọ́ má kánjú.
Kó má kánjú. Number two, bàbá wa Ebenezer Obey, wọ́n kọrin kan, sùúrù la fi ń ṣọkọ obìnrin. Gbogbo ẹni tó bá dẹ̀ fẹ́ kọrin gbọ́dọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù, nítorí máa ń pòwe kan láàárín àwọn ọmọọṣẹ́ ni mo sọ pé èèyàn tún gbọ́dọ̀ ní sùúrù o. Adéníyì Àyàn Ojúbánirẹ́, èmi ló kọ́kọ́ bá lùlù.
Ojúbánirẹ́.
Bàtà bẹ̀rẹ̀ iṣẹ́ orin yẹn, èmi ni mo mú lọ Èkó.
Báyìí bẹ̀rẹ̀ nìyẹn. Ọlọ́run dẹ̀ pé ní ọ̀nà wa, àá bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ìgbà tí kíní ìmọ̀ tó máa ṣẹlẹ̀, a padà lọ sí Ìjẹ̀bú-Igbó pé ká lọ sọ fún àwọn aráàlú pé a ti yèbọ́ o.
Ó ti kò dá mi padà nígbà tá a wá ṣe launching.
Ok, wá ṣe launching. Ẹ̀yin náà ti ń lùlù.
Èmi ló ń bá play.
Ọmọ bàbá Ojúbánirẹ́. Bàbá lùlù fún bàbá tí wọ́n lùlù fún bàbá yín, àwọn tún máa lùlù fẹ́yìn.
Ṣùgbọ́n lẹ́nu pé a bẹ̀rẹ̀ yẹn.
Ṣe mo bá àwọn bàbá mi rẹpẹtẹ tó ń ṣe meeting, àwọn ṣé bàbá mi ní olórí àwọn onílù, ṣé náà ń ṣe meeting. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, mo kí wọn, "Ẹ kú lé o bàbá, ẹ kú lé o." Náà ní Ojúbánirẹ́ Àyàn, àwọn gbọ́ pé wọ́n ń lùlù fún, pé mò ń lùlù fún Musiliu. Mo ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, èmi ń ṣe bí ẹ̀rín, inú mi ń dùn. Kí ni wọ́n wá ní, kí ló ń dùn nú ẹ, kí ló ń dùn nú ẹ? Láyé láyé ò lè, bàbá ò lè sin bàbá kí ọmọ tún sin ọmọ.
Wípé bàbá ẹ̀ sin Haruna Ìṣọ̀lá, àwọn náà tún máa sin Ló fi dúró.
sin ọmọ.
Ní tí mo fẹ́ fàyọ ń bẹ̀ tí mo fi dárúkọ Adéníyì Àyàn yẹn ni pé gbogbo iṣẹ́ tí èèyàn bá ti ń ṣe láyè, tí ò bá ti ní sùúrù, tí ò jìyà, ló máa ń kó ọrọ̀ sùúrù yẹn.
Ká máa ní sùúrù.
Ká máa ní sùúrù.
Ọmọ bàbá Ligali Mukaiba ńkọ́?
Ẹ gbogbo wọn náà lájọ ń ṣe. Shamsi tó jẹ́ ọmọ bàbá Ligali Mukaiba, ìyẹn lọ̀rẹ́ tèmi.
Shamsi.
Saheed, ìyẹn àbúrò mi, gbogbo wọn náà lájọ ń ṣe dáadáa pẹ̀lú ra wa.
Àwọn ọmọ Yusuf Ọlátúnjí ńkọ́?
Abidin, ṣé mo pé ṣé mo pé Abidin ọmọ bọ̀dá Tájù ni.
Abidin. Bẹ́ẹ̀ ni, àkọ́bí.
Bàbá Yusuf Ọlátúnjí.
Òkè, ọmọ ọmọ tiẹ̀ làwọn Jẹ́.
Ọmọ ọmọ lòun. Bẹ́ẹ̀ ni, ẹ wá ẹ wo bí tọ́lọ́run ṣiṣẹ́ sí. Ọmọ ọmọ bàbá Yusuf lọ́lọ́run wá gbé ọlá yẹn lé lọ́wọ́ pé kó máa kọ́ lágbára tọ́lọ́run. Abidin, ìwọ náà ní lọlẹ̀ o.
Àmín.
Òkè ló máa lọ.
Àláǹgèrè.
Wọ́n bá fẹ́ orin yín kọ́ báyìí sá.
Ṣe rí, àkọ́kọ́ ń bẹ̀ ni pé CD ò tà mọ́ torí pirate.
Ti pọ̀ jù, piracy pọ̀.
Gbogbo ẹ̀ Lọ́wọ́lọ́wọ́ tá wà ń sìn, gbogbo iṣẹ́ tá à ń ṣe, à ń jù sórí Audiomack, Orí Facebook, orí YouTube.
Audiomack.
Gbogbo ẹ̀ ní gbogbo iṣẹ́ wà ń sìn.
Orúkọ wo ni kán search fún tó máa fi get gbogbo àwọn iṣẹ́ yìí?
Wọ́n search fún Musiliu Haruna Ìṣọ̀lá.
Haruna Ìṣọ̀lá.
Àbíkẹ́ King of Àpàlà.
King of Àpàlà, president wọn ní tilé tó kù. Ẹ tí mú vice wá ṣá.
Ó máa dé láìpẹ́. Ẹ mọ̀ pé iṣẹ́ orin àpàlà ṣòro láti kọ.
Ó ṣòro, ó yàtọ̀ sí fújì lóòótọ́, ó yàtọ̀ composition.
Ṣe rí record kan tálápàlà bá kọ, onífújì lè fi ṣe record bíi mẹ́rin. Ìdí ẹ̀ ni wípé tónífújì bá fẹ́ kọrin, olórin ẹ̀mí wọ́n lè sọ pé Ràmọ́ ni o, kìnìkan kìnìkan Ràmọ́.
Ṣé mo dúpẹ́ o, Ràmọ́ ni.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé nínú àpàlà ni, kò lọ bẹ́ẹ̀.
Lọ bẹ́ẹ̀.
Olú pé mo fẹ́ kí ẹnìkan kórí ẹ̀ wú, ó lọ nínú jùjú, ṣùgbọ́n kò lọ nínú fújì. Lórí tí mo sọ pé lead ni ìdílé owó nìran ẹ, mo ṣí fìlà, mo tẹrí bá fájé, lead nìyẹn. Àwọn ẹlẹgbẹ́ akọ̀dá mi, Alihaji Shaibu ọmọ ṣódá aliasi oríire, ó fowó mẹbí mara, ó tún máa ládùúgbò, mo tẹríba fún wọn lọ́jọ́ gbogbo. Òyìnbó onímọ́tò, ilé ló bọ́lá, ájì oríire, ẹnìkan ò lè ga òwe. Káwọn lọ̀tẹ̀ má ṣe rí sọ́ọ̀tì oríire tó ń jẹ́ Ṣàìbù o, kí o gbó kí o tọ́. Ẹ wo bàtà àwọn elégbè fi kọrin. Bàbá wa Síkírù Àyìndé Barrister, wọ́n ní, "Who can tell me the full meaning of Fuji sound? Afro, apala, juju." Bàbá wọn ti sọ.
Wọ́n ti sọ.
Wọ́n ti sọ.
Pé eré kọ́ ni iṣẹ́ àpàlà o.
Pé ó lé o.
Ó lè.
Ṣé wàá rí jùjú náà, ó lọ nípa ọ̀rọ̀ tí mò ń sọ yìí.
Àti mọ́rọ̀.
Àpàlà gidi làwa ń ṣe lọ́jọ́ tó ti pẹ́, ọ̀nà ti jìn, ó ti rọ̀ wá lọ́rùn gẹ́gẹ́ bí ẹ̀kọ́. Ẹni àjùlọ mọ̀ wọn ara lójú ọpọ́n tán bá ń tàn ẹ́ jọ̀ọ́ kó má tàn ra ẹ. Irú ọ̀kẹ́rẹ́ lóhun mi àmájálẹ́rú, ohun tẹ́ ò lè ṣe lẹ̀ ń ra wọlé ipá pin. Àtọ́ká àtọ́ká irú wọn nínú ilé orin, ẹrú olóko àwa ni wọ́n jẹ́. A kì í ṣẹgbẹ́ wọn nínú ilé orin, a kì í ṣẹgbẹ́ wọn nínú ilé odò. Bó jẹ́ ti ká akọrin, Ìṣọ̀lá ní bàbá òwe. Ṣe rí gbogbo orin àpàlà ní òwe. Ó lè jẹ́ pé arẹ́ nìkan tó yẹ mọ̀ pé nínú orin àpàlà kò sí pé a sọ pé ká kọrin káyé lágbájá lè mọ̀ pé òun là ń bá wí.
Ẹni dárúkọ.
Kò sí ẹ̀mí.
Olóye á máa yé wọn. Ẹ pẹ̀lú bí nǹkan ṣe wá rí ń sìn, kí lẹ rò pé ó jẹ́jọ́ iwájú àpàlà?
Ọjọ́ iwájú àpàlà ti dáa.
Ó ti dáa.
Ó ti dáa. Ìdí ẹ̀ ni pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, hip hop future àpàlà nínú music, wọ́n ti wá ń pè wá ń sìn pé ká wá kọ nínú ẹ̀. Wọ́n ti ń yọ nínú orin wa ṣe iṣẹ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ń sọ fún wa pé ẹ̀gbọ́n àfúnni ní 2% nínú iṣẹ́ yẹn, tó bá ti di owó, ẹ̀ máa gba 2% náà, ẹ̀ máa gba 5% náà. Ṣe mọ̀ kí ni kí wá ó ti ń lọ worldwide.
Ó ti
Ìjọba wo àpàlà disco tá a ṣe ní January, ibi tíṣẹ́ yẹn ti dé.
Disco. Ó kọjá ẹ fún wọn díẹ̀.
Tó kàn ń bẹ tó ń lọ nígboro títọ́ ọmọdé pẹ́ láàgbà ń jó. Tán bá ti dé party, kì í ṣe pọ́nmu tí yó ijó díje ṣìkìn ni jẹ́ nǹkan ẹ̀bọ́n ṣe ń jó. Ẹ̀jíjó mòrò mòrò, ẹ̀jíjó mòrò mòrò, ẹ̀jíjó mòrò, eégún jọ bí ijó mòrò mi òwe, ijó mòrò mi òwe. Ẹ̀jẹ̀ yìí náà ti rí sìn.
Ọlọ́run.
Ó ti wọnú ara.
Ó ti wọ. Ẹ ṣé gan bàbá. Èmi náà personally, lórúkọ iléeṣẹ́ Sugar Lace Concept, mo really appreciate yín. Ọdọọdún ni a máa ń wà níbi tí wọ́n ti ń ṣe ìrántí bàbá. Kò sí ọdún náà wọ́n tún máa fi owó ránṣẹ́ sí mi pé káàsì ó yá gbà.
November 9.
In fact, wọ́n appreciate èmi náà, wọ́n mọ value nǹkan tí mò ń ṣe. Èmi náà dúpẹ́ púpọ̀ lọ́yìn pé ẹ ṣé gan. Lẹ́yìn náà bá ní òdèrè ńlá, ẹ lọ sórí Instagram, ẹ bá ṣáàtì wọn bẹ́ẹ̀ fáwọn tó ní nǹkan tán fẹ́ ṣe. Kò ní bàjẹ́ bàbá mi.
Igun mẹ́rin láyé ní o, igun mẹ́rin ní ṣúgà ní.